Òjìgbé ló máa gbé Sunday Ìgbòho. Owó ṣàtìlù péjọ. Ẹja máa pín, ẹ máa share, ẹ máa share, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share kó máa lọ viral. Èmi náà ti ń pín, ẹ máa bá mi pín. Ọmọ kan nínú Olúyọ̀lé. Èmi náà ti ń share ẹ̀, kí ẹ máa bá wa share kó máa lọ viral, ẹ jọ̀ọ́. Múra òde òní, ọmọ tí yàtọ̀, kí ló dé? Mo wá fèsì àròyé, mo wá fèsì ìgbàdà ńlá ló yẹ lọ́ba lọ́ba, ẹ̀rù jẹjẹrẹ ló yẹ lóyè lóyè, ìyẹ ní ńlá ọmọ Adéyẹmọ náà ní ẹ má bá wa ká lọ. Ẹni fojú di òòṣà, ó fojú di ikú. Àyíndé ló máa gbé Sunday Ìgbòho. Ìgbòho òòṣà tìlú péjọ, nílùú péjọ sí ìlú péjọ, ìlú péjọ bọ̀. Àwọn ọmọ eégún gbóhùn, ọmọ máa ń dá má dáná ogun. Ó kọjá ènìyàn fi ẹ̀ ní pèrí ló ń wá wá mi bọ̀. Akíkanjú ilé ọkùnrin ogun, ọkùnrin wàwà owó. Ní oníye, òun bẹ lájò tún ń bẹ nílé àkàndá òòṣà tó ń bá fẹ́fẹ́ ṣiṣẹ́. Òun nìkan bá ẹlẹ́rù nínú ilé ẹrù jẹjẹ nílẹ̀ ní Sunday. Òòṣà tí ò kí mú jẹ olótìtọ́ lọ́mọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ jẹ. Ẹni fojú di òòṣà, ó fojú di iná. Ẹ ṣe àdúpẹ́. Àwọn fans Masbi TV, wọ́n like ijó bàjẹ́bàjẹ́. Ẹ wo bó ṣe ń jó, bínú yín ṣe ń dùn, bẹ́ẹ̀ náà nínú tèmi náà ń dùn, torí wípé tó bá ń kí bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, inú mi á sì máa dùn, ara mi á sì máa yá gágá, á sì dàbí pé mo jẹ́wọ́, torí pé kí ni, kò síbi tí wọ́n ti máa dárúkọ, tí wọ́n ti máa dárúkọ nǹkan ìdùnnú tínú olúwẹ̀ ò ní dùn ìgbà tó olúwẹ̀ ó ṣe sadist. Eh? Now, mo kí ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣekà. Odùduwà àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀. Mo kí gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbálá ayé, gbogbo ẹ̀yin olólùfẹ́ Williams Olúwatósìn tí gbogbo yín mọ̀ sí Mass BTV, aka Mass Burial for all our leaders. Mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi, mo kí yín gidi gan ni, nítorí wípé tó bá sí ẹ̀yin, kò sí péèjì yìí. Lágbára Ọlọ́run, á máa bára wa kalẹ̀. Mo fàsìkò yìí kí bàbá wa Olúṣọlá bí Babátúndé Adéwálé àti bàbá Wahab Abdulkareem. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ kí báyẹn máa ń ṣe lórí ìkànnì yìí, bàbá ṣe ń wọlé, à máa kí àwọn tó bá ń comment. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, comment yẹn gangan ló máa ń motivate mi. Mi ì lè sọ ẹlòmíì o, ṣùgbọ́n tí comment yẹn bá ń lọ, á jẹ́ kí n máa mọ̀ wípé àwọn tí mò ń communicate pẹ̀lú, àwọn tó nífẹ̀ẹ́ mi, àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá Nation, àwọn tó nífẹ̀ẹ́ bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọ̀rọ̀ tí mo mú wá lálẹ́ yìí, wọ́n tún ti jí ẹnìkan gbé o. Ọ̀rọ̀ tí mo mú wá ní alẹ́ yìí, ọ̀rọ̀ kidnapping ni o. Wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Ah, mo gbọ́rọ̀ yìí, mo dẹ̀ mo sì ń sunkún sínú di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. But ìgbà tí the opportunity ẹ̀ ìgbà nísìnyí báyìí, ìgbà tí mo play orin bàbá wa Chief Sunday Igboho yìí, Ni mo lè sọ pé bóyá kínú mi tún sáré dùn yàtọ̀, torí pé àtìgbà tí mo ti gbọ́ síṣẹ̀lẹ̀ yìí, ah, tí bá sọ pé inú mi ò bàjẹ́, mò ń parọ́ ni o. Tí bá sọ pé inú mi ò bàjẹ́, irọ́ ni mò ń pa fẹ́yìn ọmọ Yorùbá, torí wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò kí ń ṣe nǹkan tó jẹ́ kó ṣẹlẹ̀ lágbègbè àwọn ẹranko, ká má wàá sọ pé ọmọ ènìyàn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní o, kò kí ń ṣe àhesọ ọ̀rọ̀ rárá àti rárá, kò kí ń ṣe ọ̀rọ̀ tí mo nawọ́ gan tí mo wá sọ. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé mi ọmọ yín Williams Olúwatósìn, ọ̀rọ̀ tí mi bá ní ẹ̀rí, tí mi bá ní evidence, mi ò kí ń bá wọn sọ. Kò sí ọ̀rọ̀ tẹ́ lè gbọ́ lẹ́nu mi, evidence máa ń wà. Ṣe ìwé tẹ̀ ń wò yìí, gbogbo ẹ̀ ni mo ti fi kọ program pátápátá. Kò sí nǹkan tí mo ṣe tí ò lákọọ́lẹ̀. Kò sí nǹkan téèyàn bá mi sọ tí èmi ò kí ń record, ṣùgbọ́n mi máa ń jot. I prefer to write than to record, torí tí bá record, ó lè memory card lè corrupt, kó lè sọnù, but ìwé, ibi téèyàn bá gbé sí ló máa wà. Kọ́ lọ má jẹ́ kí ilé olúwa ẹ̀ jóná, and ó tún máa wà accessible fáwọn ìran tó ń bọ̀. Wọ́n á lè mọ̀ pé nǹkan báyìí ṣẹlẹ̀ nígbà báyìí. Bàbá wa kan wà tó jẹ́ wípé mo máa bá yín sọ̀rọ̀ wọn. Bàbá wa, wọ́n jí wọn gbé ni, wọ́n wá ṣàlàyé experience wọn. Ah, ẹ̀yin tẹ́ ń dá wa láàmú nílẹ̀ Yorùbá, ah, ẹ̀yin nu Ọlọ́run nu. Ṣé mọ̀ pé ó ti pẹ́ ta ti ń pariwo kidnapping scene, ṣùgbọ́n ó ti wá di normal thing, ó ti wá di nǹkan tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Ṣebí nǹkan tá a rí tó ń ṣẹlẹ̀ rèé táwa fi jáde pé sẹ́ ó tó gẹ́. Program tí mo fẹ́ ṣe yìí, ẹni tí ó bá láyà kó má wò tán o. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ̀ pé òun máa ń tètè sunkún, àánú èèyàn máa ń tètè ṣe òun, tó bá wo program yìí, ah, ó máa fall emotional seriously, torí pé, ah, mo rí àwọn nǹkan yìí, mo dẹ̀ ń ké. Èmi tó yẹ pé mi tí mi ń tètè yọ mi lójú, mo yọ mi lójú for real. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Bàbá kan travel, lára àwọn èèyàn wa, ó ń travel ní Ọ̀ṣun State. Àwọn kidnapper bá palẹ̀ mọ́ ẹ̀, wọ́n jí gbé. Kí ni wọ́n jí gbé sí? Ọ̀pọ̀ tí wọ́n jí gbé o. Ẹni tó jẹ́ driver tó ń gbé wọn lọ, bó ṣe rí pé àwọn kidnapper yẹn kẹ̀yìn báyìí, ó fẹ́ escape, kóbà, wọ́n fìbọn fọ́ orí ẹ̀ sílẹ̀ ńlẹ̀. Ṣe mọ tí watermelon bá jábọ́ tó bá túká? Ah, lágbára Ọlọ́run, wọn ò ní fìbọn pa èmi àti yín. Lágbára Ọlọ́run, ìbọn ò ní tọ́ ẹ̀jẹ̀ èmi àti yín wò. Bógo ti ń jẹ́ tọ́lọ́run, a ò ní kú bájá ṣe ń kú tòun tògbóró. Ah! Ṣẹ̀rẹ́ àwọn ajínigbé yìí, ẹ̀mí èèyàn ò wá jẹ́ nǹkan kan mọ́ lójú wọn. Ẹ jọ̀ọ́, ẹ máa bá bẹ ṣe ń wọlé, ẹ máa bá mi pín. Mo fọlọ́run bẹ ẹ̀yin tẹ́ wọlé. Bàbá yìí, nígbà tí wọ́n wá jí wọn gbé tán, wọ́n náwọn rìn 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 rìn, wọ́n rìn wọnúgbó, wọ́n wọnúgbó lọ, wọ́n wọnúgbó lọ, wọ́n wọnúgbó lọ, wọ́n wọnú. Lẹ́yìn tí wọ́n ti pa dírẹ́fà yẹn ni o. Ìgbà tó wá débì kan, wọ́n wá, àwọn ajínigbé yẹn wá fura páwọn èèyàn fẹ́ sá lọ. The next thing, àwọn Fúlàní dẹ̀ yọ̀bọ̀n AK-47. Àwọn Fúlàní dẹ̀ gbébọn, wọ́n dẹ̀ spray gbogbo àwọn tí wọ́n mú. Wọ́n spray ẹsẹ̀ gbogbo wọn, wọ́n spray ẹsẹ̀ gbogbo wọn, wọ́n spray ọwọ́ wọn. Mi ò rí irú ẹ̀rí ìjọ tí mo ti délé ayé. Ẹ ti jíyàn gbé, fine, ẹ ti wà nínú thick forest, ẹ wá fìbọn fọ́ gbogbo ọwọ́ ẹni ẹlẹ́ni. Ọwọ́ méjèèjì ni o. Wọ́n fìbọn kọwọ́ mi kọ́. Lágbára Ọlọ́run, kò dẹ̀ kí ń ṣọwọ́ ẹ̀yin, kò dẹ̀ ń ṣọwọ́ tẹ̀yin náà fi ń bá mi ṣe ẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Àní ẹ máa comment, ẹ máa jẹ́ káwọn àjọ àgbáyé kọ́ máa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ jẹ́ kó máa mọ̀ wípé program táwa Yorùbá Nation campaign à ń ṣe, ẹ jẹ́ kó máa mọ̀ pé ọmọ Yorùbá fọwọ́ sí. Báwo lẹ ṣe lè jẹ́ kó mọ̀ pé fọwọ́ sí ni wípé kẹ́ máa comment, ẹ máa comment, ẹ jẹ́ kí comment máa flow, ẹ jẹ́ kó máa flow. Wọ́n dẹ̀ gbébọn, wọ́n fọ́ ẹsẹ̀ bàbá yìí méjèèjì, wọ́n tún fìbọn fọ́ ọwọ́ méjèèjì. Mi ò rí wẹ́ẹ̀rì. Ẹ dẹ̀ sọ pé ẹ kidnap ẹ ni, kò ṣe pé ẹ jí gbé. Ebi tí wọ́n ṣáà ti fìbọn fọ́ àwọn ẹni ẹlẹ́sẹ̀, tó fìbọn fọ́ wọn lọ́wọ́, wọ́n wá ń kó wọn lọ. So ẹni tó sọ sórí ìfáwa, ẹni tí nǹkan yìí ṣẹlẹ̀ sí, ẹsẹ̀kẹsẹ̀ ebi tí wọ́n ti ní kó máa fìdí wọ́ lọ, igi wá wó lu máa yẹn gbàá. Bígi ṣe wó lù ú, ó bá ṣe báyìí gbàá, ó faint. Bàbá mi Sunday Adébánjọ, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, tí bá rí ọkọ̀ mi máa ń balẹ̀. Bàbá mi Sunday Adébánjọ, bàbá àgbàlagbà, respect. Bí mo ṣe ń sọ lọ, igi wá wó lu máà tí wọ́n kidnap yẹn, máà tí wọ́n jí gbé yẹn, igi wá wó lù, ó dákú lẹ́sẹ̀, ó dákú lẹ́sẹ̀kẹsẹ̀. Bó ṣàṣe dákú, àwọn Fúlàní wá wò pé eléyìí ti dákẹ́, wọ́n kó àwọn yòókù lọ. Àníṣe èmi àti yín ò ní ráre. Àníṣe èmi àti ẹ̀yin, ìdílé mi àti ìdílé yín, àní ráre. Àti ìdílé mi àtàwọn tó nífẹ̀ẹ́ mi, kàtàwọn tó wà ní sàkání mi, àtàwọn tó wà ní sàkání tẹ̀yìn tẹ̀ ń wò mí, ẹ̀ ní ráre, ẹ̀ ní rógun ìjínigbé. Ah! Ẹ wá wo, oh my God, nǹkan tí mò ń sọ yìí, photo evidence wà o, mo máa fi hàn yín o. Bàbá yìí dákú. Ibi gbà táwọn kidnapper yẹn ṣà lọ, Ọlọ́run ṣe àwọn tó ń bọ̀ látoko. Ìyá mi ṣeun oyè náìkè, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Kètò Max B TV. Ẹ máa bá wa pín. Ẹni tí wọ́n tún jí gbé là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wọ́n tún ti bẹ̀rẹ̀. Àwọn arábí yóò tún sinmi, káwọn ajínigbé ìtútù ti bẹ̀rẹ̀. Bí mo ṣe ń sọ lọ, àwọn sójà gbàtọ́ wọ́n ti pè àwọn sójà ti pé pé kidnapping ṣẹlẹ̀, wọn ò débẹ̀. Bóyá after 3 hours or 4 hours, ẹni yẹn wà lẹ́lẹ̀. Àkàwọn sójà ṣàrí pé omi, wọ́n bá gbé ọ́n kì í mọ́lẹ̀, wọ́n gbé lọ sí government hospital. Ẹ dẹ̀ mọ̀rọ̀ government hospital, kò sí security níbẹ̀. Tí security gan bá tiẹ̀ wà gan, I never chop ni. Wọn ò tọ́jú máa yí, wọn ò rí kankan ṣe sí i. Kódà gan wọn ò fẹ́ gbà á bọ̀, torí pé àwọn sójà lọ gbé lọ síbẹ̀. Ṣàngó apá bàtà pa jọ̀wọ́jọ̀wọ́ etí ẹ̀. Sójà ṣàfagídí drop ẹ̀. Àwọn sójà drop ẹ̀ sí government hospital, wọ́n bá tiwọn lọ. Ó bá di wò mí wò ẹ́. Bọ́n ṣe gbé máa yìí sí orí hospital bed tí wọ́n ti attend sí, kókó ṣáwà bẹ́ẹ̀ ṣá. Bóyá bí after 30 minutes, àfi bí pé wọ́n so satellite mọ́ máa yẹn lára. Àwọn another set of ajínigbé, wọ́n tún wá kidnap àwọn èèyàn lọ́sípítù, wọ́n tún tún máa yìí gbé pẹ̀lẹ́gbò ara ẹ̀, pẹ̀lú egbò, gbogbo egbò ọwọ́, egbò ẹsẹ̀. Ibẹ̀ lèmi ti ń sọ fún yín wípé ejò lọ́wọ́ nínú. A ò ní ṣìrìn jọ tẹ́bi ń pọ̀nà, kò síjọ́ tẹ́bi ò pa ọ̀nà. A ò a a a a a a ní ráre ayé. A kábíyèsí Elédùmarè, wọ́n bá. Hello ìyá mi kẹlẹ́, mo wà lórí live program. Mo ní kí n sọ wípé mo ti wà live ni. Bẹ́ẹ̀ ni, mo ti wà live, kí ẹ̀yin náà lè bá wa pín káàkiri. Wọ́n wá ń béèrè pé kí lorúkọ máa yìí. So àwọn kidnapper yẹn béèrè pé kí lorúkọ máa yẹn. Ó ṣe mí láàánú púpọ̀ káwọn kidnapper wọ́n dẹ̀ ń wọ nílẹ̀ ńlẹ̀ báyìí. Ẹni tí egbò wà lára ẹ̀, egbò wà lẹ́sẹ̀, tí wọ́n ti fìbọn tú ẹsẹ̀ ẹ̀ ká, tí wọ́n ti fìbọn tú ọwọ́ ẹ̀ ká. Kábíyèsí Elédùmarè.
Ìgbà tó ṣáà fà lọ fà bọ̀, wọ́n fà lọ, kò sí àfà lọ o, wọ́n fà lọ, wọ́n fà bọ̀. At the end of the day, àwọn ìgbà táwọn family ẹni yẹn tó máa gbọ́, tó máa sáré síwájú, sáré sẹ́yìn, káwọn kidnapper sọ pé àwọn fẹ́ gba 50 million. Ah, kábíyèsí Elédùmarè! Mi ì mọ̀ bóyá ẹ̀yin tẹ́ ń wo program yìí, mi ì mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ nǹkan tí mò ń sọ rárá. Wọ́n náà fẹ́ gba 50 million. 50 million kẹ̀, bó ní káwọn ti rí? Wọ́n ṣáà fà lọ fà bọ̀, fà lọ fà bọ̀, fà lọ fà bọ̀, fà lọ fà bọ̀. At the end of the day, ìgbà tí wọ́n rí i pé kí màá yẹn má kú sọ́dọ̀ àwọn, torí ẹni tégbò wà, tégbò ti ń rùn, gbogbo egbò ti jẹrà, ó ti ń yọ̀dín, kò ṣàpadà gba 2 million. Bàbá yẹn tiẹ̀ ń sọ pé kó yìnbọn pa òun, àbí kí ló tún kù? Irú ìnira wo ló fẹ́ ẹni tó yin bullet kan fún lọ́wọ́, pa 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 pa, four bullet, tí wọ́n tún padà tún wọ́ nílẹ̀ lẹ̀? Kábíyèsí Elédùmarè! At the end of the day, wọ́n ṣà àwọn family ẹ̀ lọ fún wọn ní ransom. Bó ṣe lọ fún àwọn kidnapper ní ransom tí wọ́n dẹ̀ release man yẹn, wọ́n wá gbé man yẹn lọ sí hospital. Wọ́n gbé man yẹn lọ sí public hospital. Àwọn hospital ìjọba ò máa rí kankan ṣe sí i. Ìyá mi Yorùbá wuyì, ẹ bá wa pín, ẹ bá wa pín kó ìyá mi Yorùbá wuyì, kẹ́ bá wa repost ẹ̀, torí ẹ̀yin kan wà, ẹ máa ń jábọ́. Ẹ wá dúró nǹkan tí mo sọ kalẹ̀ yìí. Wọ́n ti gé ẹsẹ̀ máa ń yí o, wọ́n ti gé ẹsẹ̀ kan báyìí, wọ́n ti gé ẹsẹ̀ ẹyọ kan nínú ẹsẹ̀ máa yẹn, wọ́n tún ti fẹ́ gé ọwọ́ ẹ̀ méjèèjì báyìí. Ẹsẹ̀ ẹyọ kan dẹ̀ wà légbò. Lágbára Ọlọ́run, a ò ní ráre tọmọtọmọ, a ò ní ráre tẹbítẹbí. Ìyá mi Yorùbá wuyì, ẹ ní ráre, mi náà ní ráre. Gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ́ ń wo program yìí, ẹ ò ní ráre, àníjọ ráre pẹ̀lú ògo Ọlọ́run. Àìsàn ó kéré ó tóbi, kọlọ́run ò ní pín nǹkan èmi àti yín. Wọ́n ti gé ẹsẹ̀ máa kan, ọwọ́ méjèèjì náà wọ́n ti fẹ́ gé báyìí o. Ṣùgbọ́n àwọn dókítà tó fẹ́ gé, wọ́n ní tó bá gé, ayé máì ti bàjẹ́, kò sí ìkọ̀kọ̀ fún máì mọ́. Mo sì ń bọ̀ lọ́dọ̀ ẹ̀yin aláàfáà o, ẹ̀yin aláàfáà olórí burúkú. Ìyá mi Yorùbá wuyì, ẹ ṣeun. Ìyá mi Yorùbá wuyì, ẹ ṣeun. Ẹ má ì tí lọ o. Yorùbá wuyì, ẹ má ì tí lọ o, torí àwọn olórí burúkú, àwọn aláàfáà kò lórí burúkú, ó máa kọ àwọn náà tí wọ́n gbogbo tí mò ń sọ yìí nísìnyí báyìí. Máa yẹn, wọ́n ti fẹ́ gé ọwọ́ ẹ̀, ṣùgbọ́n torí pé ó jọmọ Yorùbá, àwa kan wò pé a ò lè lajúlẹ̀ kí wọ́n gé lọ́wọ́. Nígbà tí ó ti rí opportunity kan ní India, àwọn dókítà India kan ti sọ pé àwọn lè tọ́jú ọwọ́ yẹn tí wọ́n ní gé ọwọ́ yẹn, tẹ̀sẹ̀ kejì dẹ̀ máa wà òkè. After tí man yẹn lọ ya X-ray ọwọ́ àtẹsẹ̀, wọ́n ní wọ́n máa ṣe, ó máa fi rìn. Ṣùgbọ́n what are we talking about? We are talking about ₦9 million. Ṣé mi ní 9 million tí mo fẹ́ fún ẹ̀yin àáfàá olórí burúkú tẹ̀ ń ṣẹnu pìtẹ́pìtẹ́, tẹ̀ ń ṣẹnu bí abẹ́ arúgbó? Ṣe lè fún man yẹn ní 9 million? 9 million yìí ni man yẹn wá ń wá káàkiri báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá tọ́lọ́run bá bùkún fún, ẹ bá wa support man yìí. Kò sí nǹkan tẹ fẹ́, kò sí nǹkan tẹ máa fún man yìí tó kéré. Ẹ bá wa support man yẹn. Wọ́n ní di ₦9 million, ₦9 million. A dẹ̀ ti rí, a ti rí 488,000 nínú ₦9 million. Kí ló ká? Kò ká nǹkan kan. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ support man yìí, ẹ lọ sọ́dọ̀ sister mi Lady K. Ẹ lọ sọ́dọ̀ sister mi Lady K. Account number wọn wá.
Orí fóònù tí mo ti ń ṣe live yìí l'account yẹn wà ṣá. Ọlọ́run. Ẹ ṣáà contact sister mi Lady K. Tẹ bá ti contact wọn, account number tẹ máa lò wà ń bẹ̀ fẹ́yìn tẹ́ bá mọ account tẹ fẹ́ fowó sí. So ẹ bá wa support wọn. We are talking of ₦9 million. Irú eléyìí ń ṣẹlẹ̀ lẹ́yìn àáfàá olórí burúkú kan lẹ wá ń condemn nǹkan tí Chief Sunday Igboho ń ṣe. Tó bá jẹ́ pé family, ok, ó ní fídíò àáfàá kan tó ṣẹlẹ̀ lánàá. Ṣé tó bá jẹ́ family àáfàá olórí burúkú yìí, tó bá jẹ́ pé family ẹ̀ lẹ́ni nǹkan tí mo ló ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ family àáfàá olórí burúkú yẹn ló ṣẹlẹ̀ sí, ṣá máa sọ àwọn orí burúkú ọ̀rọ̀ tí ó ń sọ yìí? Ẹ̀yin tẹ́ẹ̀bà tí gbọ́ nǹkan tí àáfàá olórí burúkú yẹn sọ, mo lè play ẹ̀ fún yín. Tẹ́ bá fẹ́ jẹ́ kí n play nǹkan tá àáfàá yẹn sọ, ẹ tẹ 5, ẹ bá mi tẹ 5 tẹ́ bá ní interest nínú àwọn orí burúkú ọ̀rọ̀ tá àáfàá yẹn sọ. Nǹkan báyìí ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ń fojoojúmọ́ jíyàn gbé, wọ́n ń fojoojúmọ́ kidnap àwọn èèyàn. Ẹ̀yin àáfàá olórí burúkú yìí, ẹ rí kankan ṣe sí o. Ìyá mi Yorùbá Wuyì, ẹ tí bá mi repost ẹ o. Yorùbá Wuyì, màá bá yín jà o. Kẹ́ ẹ tí bá mi repost ẹ o. Yorùbá Wuyì, kẹ́ ẹ repost ẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, kẹ́ ẹ repost ẹ, jẹ́ kó lọ viral o. Ẹ̀yin àáfàá yìí, àwọn ogun kan wà tó ń ja ẹ̀yin fún ara yín tí ẹ ò mójútó. Ah, kìyá mi Yorùbá Wuyì ní 5, ok, ṣeun yìí Nike 5, Yorùbá Wuyì ní don kẹṣe, mo dúpẹ́. Yakubu Gofiogo, ẹ káàbọ̀. Bàbá mi Sunday Adébánjọ, àmọ́ jẹ́rìí ẹ̀yin, 55 ní. Bàbá mi Sunday Adébánjọ, 555, 10 gbòòsà for you, gbòòsà gbòòsà. Ìyá mi Yorùbá Wuyì, mo kí ẹ̀yin náà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ kò kí ń sọ̀rọ̀ téèyàn máa ń kanjú sọ, ọ̀rọ̀ tí gbogbo wa tí a jọ máa yọ lẹ́yọ lẹ́yọ ni. Àáfàá yìí ṣẹnu ṣìpẹ̀tà, ó ṣẹnu bí abẹ́ arúgbó, ó ń sọ̀rọ̀ sí bàbá wa Chief Sunday Igboho. Ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin mùsùlùmí ní wà ní kíní yìí affect jù, pé wọ́n ń jíyàn gbé, wọ́n ń pààyàn, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. Àwọn èèyàn ńláńlá tó ń ṣẹlẹ̀ sí, they are all Muslim. Bóyá òpònú ẹ̀ ò mọ̀ masbi, gbogbo àwọn àáfàá imam ló ṣe àṣà ilẹ̀ Yorùbá, wọ́n ń ṣe oògùn ju babaláwo lọ. Ẹ parọ́, bàbá mi Sunday Adébánjọ, kọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí ni wọ́n ń ṣoògùn ju babaláwo lọ. Ṣèbá àáfàá kan la rí tó ń pè ń abẹ́ arúgbó kẹ̀. Bẹ́ẹ̀ ni ìyá mi Yorùbá confirm ni wọ́n ṣe. Ẹ tẹ́ bá rẹ̀nu àáfàá mi òkórí báyìí ni ẹnu àáfàá mi, tẹ́ bá kí coins bọ̀, kò lè kọsẹ̀. So Yorùbá wuyì, stop now. Yorùbá wuyì, ẹ comment yẹn kàn pa mí lẹ́rìn ni. Ṣebí àáfàá kan ló ń pè ń tọmọ Fúlàní kan lọ tì ọ̀bẹ bọ́ lọ́rùn, tọ́bẹ rọ ayé yóò nìdá, wọ́n ṣoògùn ju ṣọ̀pọ̀nná lọ. Bí mo ṣe ń sọ lọ, ẹ lọ wo record àwọn tí Fúlàní jí gbé, tí wọ́n pa, tọ́jú èèyàn ńláńlá, Muslim mà ní wọ́n. Ẹ̀yin Muslim kan náà yìí lẹ tún ń tako Yorùbá Nation. Ẹ̀yin mùsùlùmí ní kíní yìí affect ju o. Ẹ̀yin mùsùlùmí, òun ni this kidnapping of a thing ló affect ju o. Ọkọ olóyún, mùsùlùmí mà ní. Ọkọ olóyún, mùsùlùmí ni. Dr. Fatai Aborode, mùsùlùmí ni. Bóyá ìwọ òpònú tó ṣẹ́nu ṣìtà, bóyá ò mọ̀, jẹ́ kí n dárúkọ ìwọ̀nba àwọn èèyàn ńláńlá tí Fúlàní ti pa, tí wọ́n ti pín ẹran wọn fún ẹ, bóyá ò mọ̀. Fatai ọkọ olóyún, mùsùlùmí ni. Fúlàní ló mú tó pín ẹran ẹ̀, tọpa nípa púpa. Dr. Aborode tí wọ́n ṣí oko sí Ọ̀yọ́ State, tó gbà àwọn èèyàn tó pọ̀ tó ń bá wọn ṣiṣẹ́, tí wọ́n pa, tí wọ́n kọlà, tó kọlà bí Chief Sunday Igboho, tó jẹ́ pé nǹkan tó jẹ́ kí Chief Sunday Igboho bínú jáde nìyẹn. Chief Sunday Igboho máa sọ pé oníṣẹ̀ṣe làwọn, mùsùlùmí lẹni tó pa, táwa kan fi dìde pé ìtẹ̀pa wá tó. Bóyá ìwọ òpònú yìí ò mọ̀, ó ní máa nǹkan lóṣogbo tó dé láti ìlú òyìnbó, tó ní hòtẹ́ẹ̀lì sóṣogbo, tó lọ sóòtẹ́ẹ̀lì ẹ̀, tí wọ́n gbé, tí wọ́n pieces ẹ̀, anna pieces ya. Ọmọ bàbá Prince Fárántí, ọmọ bàbá Fárántí, popular person ni bàbá Fárántí, ọmọ wọn pa, mùsùlùmí máa ní, mùsùlùmí máa ní. Ẹ Ibrahim Mobolude, mùsùlùmí máa ní. Bàbá mi Sunday Adébánjọ ní Masbi béèrè ní ọwọ́ bàbá Fárántí, bẹ́ẹ̀ ni bàbá Ṣórántí, bẹ́ẹ̀ ni Masbi béèrè ní ọwọ́ àwọn àáfàá, imam àti pásítọ̀ ẹrú pé báwo ni bó ni oògùn ìbọn àti oògùn àdá àfẹ́ wà nínú Kùránì, orí wọn burú ni. Ẹ wo gbogbo àwọn èèyàn ńláńlá tí Fúlàní ti ṣe lọ́ṣẹ́, mùsùlùmí ní gbogbo wọn o. Ní àwọn tó jẹ́ èèyàn tó nítumọ̀ nú ayé, Fúlàní ló pa wọn o. Ẹ dẹ̀ tún wo Mr. Gbénga láti Maryland, Kírísítẹ́nì tiẹ̀ ní Mr. Gbénga, Kírísítẹ́nì ni wọ́n kà, àwọn mùsùlùmí ni mò ń kà fún wọn. Bóyá ẹ mọ̀, àwọn tó ń jíyàn gbé lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá, mùsùlùmí ni wọ́n o, àwọn Fúlàní ni o. Ẹni tó tún jẹ́ negotiator láàrin àwọn tó ń jíyàn gbé àti ìjọba, tó ń pera ẹ̀ ní Sheikh Gumi, mùsùlùmí ni o. Ẹni tó ń pera ẹ̀ ní negotiator bandit and government, tó ń pera ẹ̀ ní Sheikh Gumi, mùsùlùmí ni o. Olórí burúkú tó ń sọ rádaràda tí ó náà ń sọ̀rọ̀ yìí náà, mùsùlùmí ni o. Bóyá ẹ̀ tí gbọ́, ẹ jẹ́ ń play kọ̀rọ̀ tí ó pònú ẹ̀ sọ fún yín. Ṣẹ́rẹ́ àwọn èèyàn wa, wọ́n máa ń mú oore súyàn, wọ́n máa ń mú oore súyàn, but inú mi dùn pé nǹkan tí wọ́n fẹ́ achieve kọlọ́run ò fún wọn ṣe. Wọ́n fẹ́ jẹ́ kó sú bàbá wa Chief Sunday Igboho, kí bàbá yẹn sọ pé àwọn ò ṣe mọ́, but to God be the glory. Bàbá yẹn ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ní pé kankan ṣẹlẹ̀. Ara kan tó fi máa mọ alákìkanjú nìyẹn. Ká máa play ẹ̀ fún yín sí, ẹ̀ máa gbọ́ kẹ̀kẹ́ gbọ́rọ̀ tí ó tó lóyún burúkú bọ́ yẹn sọ. Ṣé ń gbọ́? Tábà máa wogun lè jẹ́ Fúlàní ṣẹ́rí. Ṣé ń gbọ́ wò?
Nǹkan bọ̀dá àwọn alálẹ̀, nǹkan bọ̀dá àwọn alálẹ̀. Bọ̀dá ní ẹ má wá bá mi Sunday Igboho.
Ọmọ Ìlọrin ni. Èdè Ìlọrin ló ń sọ yìí o. Èdè Ìlọrin ló ń sọ o.
Wá bá mi lóru fìtínà ni o. Tẹ́ ẹ bá tiẹ̀ wá lọ́sàn-án, màá mú yín. Tẹ́ ẹ bá wá lálẹ́, màá mú yín. Àwọn alálẹ̀ jẹ́ pé àwọn alálẹ̀ ìwúkọ́ tí wọ́n àwọn alálẹ̀ tó mọ yín lọ́rùn tó jẹ́ pé àwọn tó ní wọn ò ní bílíìfù yàrá wọn ò bá yìí. Ìkan ní ìkan bẹ́ẹ̀ nìkan jà.
Ṣé ẹ rí?
Ìjà náà kéde ìjàkadì wọ́n sọ dógún wa. Àwọn ìjàkadì ní kéèyàn máa kọ́ra yẹn lé ọwọ́. Bí a ti ẹ̀ ni wọ́n sọ di ogun kan ló ti dání àwọn wọ́ọ̀dọ̀ wọ́ọ̀rí ọ̀gbọ́n wọ́ọ̀rí ọ̀gbọ́n kíkà àwọn ọmọ ẹgbẹ́ tó kò mú yín sọ́wọ́.
Ṣé ń gbọ́rọ̀? Ṣé ń gbọ́rọ̀?
Aláwọ̀ fi wọ́ọ̀rí ọ̀. Bọ̀dá ní Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation bọ́n wọn máa ń pè bọ̀dá. A gbọ́dọ̀ bá ní àwọn kíníkan kíníkan àwọn aláta àwọn bá pà ní wà pẹ̀lú. Bọ̀dá, àwọn ọlọ́pàá amúnimóògùn wà, wọ́n ká bọ̀dá máa kọ́ dàgbà báyìí. Bọ̀dá ní ayé lé o, ìbò sí o. Ẹgbẹ́ náà sọ fún mi pé Ká mọ̀ sí èyí, kò sí nǹkan kan. Ọlọ́run ni, kò sẹ́bọ, kò sóòṣà. Ọlọ́run ni ẹ lọ súnmọ́. Ọlọ́run ni, wàláì Ọlọ́run ni, wàláì tàláì Ọlọ́run nìkan ló lè ṣe gbogbo nǹkan. Nǹkan ní kíkẹ́ mọ́ tẹ̀mí sí ni Ọlọ́run ló lè ṣe gbogbo nǹkan. Ọlọ́run ni, wàláì tàláì. Salamu alaikum warahmatullah.
Ṣe rí i pé táwọn mùsùlùmí kan wà, alákatakítí ni wọ́n. Ẹ̀yin náà ẹ wò nǹkan tó ṣe yìí. Ṣé ẹ sọ fún mi, ṣé láàrin èmi àti yín, ṣé bọ̀bọ́ ilé lálùbáríkà mọ̀? A dẹ̀ mọ̀ pé òun kọ́ ló ṣe kinní yìí. A mọ̀ pé nǹkan tó fún sínú fèrè ẹ̀. Why are you making him popular? All these they are Fulani born. Yes, àwa náà mọ̀, ṣùgbọ́n àwa gbé fídíò yìí wá síta for record purpose. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ máa bá mi pín kó máa lọ viral. Ẹ kẹ̀yìn YouTube, mò ń gbádùn yín. Èèyàn 12,000, 12,000 òun wò wá YouTube báyìí. Tẹ́ máa bá wa pín. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò náà lẹ ti rójú olórí burúkú yìí. Tẹ́ bá nídìí fídíò ẹ̀, máa kódà gan èmi lè bá yín post ẹ̀ sí Facebook page mi kẹ́ lọ máa wò ń bẹ̀. Torí tí n bá ní kẹ́ wá máa gbà lọ́wọ́ mi, kéèyàn 12,000 ló ń wò wá ní YouTube. So èèyàn mélòó mo fẹ́ send ẹ̀ sí? So ẹ jọ̀ọ́, ẹ bá mi pín kó lọ viral. Ṣe eré lórí burúkú tó ń sọ̀rọ̀ yìí, òun kọ́ ló ṣe fídíò, òun kọ́ ló ṣe nǹkan tó ṣe yìí o. Ó ní àwọn olórí burúkú kan tó ń pera wọn lágbààgbà àfáà tó já wọn lọ́ọ̀tì. Àwọn olórí burúkú kan wà sẹ́ tó jẹ́ pé àwọn lọ sá sí wèrè yìí lábẹ́. Wọ́n wá tì í, ó wá òun náà wá sọra ẹ̀ di ọmọ orogùn. Ó jẹ́ kó tí òun lu omi gbóná. Ó sọra ẹ̀ di ọmọ orogùn tó ń torí bomi gbóná. Kéèyàn dìde kó jí láàárọ̀ ọjọ́ ayé ẹ̀, kó jẹ́ wípé irú nǹkan báyìí ló máa wá ṣe lórí social media. Ẹni tó jẹ́ wípé ó dìde, kàwọn olórí burúkú tí wọ́n rán ẹ, kàwọn má ṣe àǹfààní tó ń rán ẹ, tó ní kó wá fi àwọn ṣe iṣẹ́ ẹ̀sìn láì kì í ṣe bàbá tiwa Chief Sunday Igboho tí wọ́n ní kó wá fún àwọn ṣẹ̀sìn. Àwọn fún ara wọn ni wọn bá jáde kó wá ṣe é, kó má jẹ́wọ́. Àwọn ni wọn bá jáde. Ẹ lè dá jẹ́sìn lẹ̀ sílẹ̀ Yorùbá. Àwa mọ̀ pé ọgbọ́n tẹ̀ ń dá ni wípé ẹ fẹ́ dọ́gbọ́n dá jẹ́sìn sílẹ̀ sílẹ̀ Yorùbá ni. Ẹ fẹ́ dọ́gbọ́n pín àwa Yorùbá sí méjì. Kò dẹ̀ lè work, kò lè work. Ẹ̀yin náà ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Mẹ́kà. Ṣèbẹ́ nìkan ló pariwo sí. Kódà mo máa lọ sórí péjì Yorùbáwùyí sí, màá lọ gbé e jáde fún yín nǹkan tí lady yẹn sọ pé ó ṣẹlẹ̀ sáwọn Mẹ́kà. Ṣẹlẹ́yìn mùsùlùmí tẹ wà Nàìjíríà, ńṣe ló yẹ kẹ́ máa fọwọ́ bojú wàláì níbi tí ìgbésí ayé yín bàjẹ́ dé. Ńṣe ló yẹ kẹ́ máa fọwọ́ bojú. Ó dẹ̀ sì máa dé stage kan tẹ́ẹ̀nì rí mùsùlùmí kankan mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ lọ kọ́lẹ̀ kọ́wọ́ tẹ̀ ń bá lọ yìí, ẹ máa rí pé gbogbo èèyàn máa fi ẹ̀sìn yín lẹ̀ fún yín, torí pé ẹ̀yin alákatakítí tẹ wà láàrin àwọn mùsùlùmí, tẹ bá lọ wò wọ́n, ẹ̀jẹ̀ Fúlàní máa wà, ẹ̀jẹ̀ Fúlàní wà lára gbogbo àwọn olórí burúkú tó fẹ́ dalẹ̀ Yorùbá láàmú. Kẹ̀yìn náà ẹ wò nǹkan tí olórí burúkú Kẹ́mi Ìlọrin yẹn ń sọ. Àyà má kó o, àyà kò gidi gan ni. Ó ń sọ wípé ẹ pé kán suspend gbogbo ẹni tí ìṣẹ̀ṣe dè ní Ìlọrin. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ, kò ní dáa fẹ́ni tó fi ẹ jẹ emir, kò ní dáa fún ẹ, kò ní dáa fún àwọn sọ̀ǹgbè tó ń ṣe emir lè, kò ní dáa fún gbogbo yín, látòrí ọmọdé yín dórí àgbàlagbà yín. Kò ní ó dáa.
Ẹ ṣáà hold on. Gbogbo Mẹ́kà, ah, mo fẹ́ lọ Mẹ́kà, ah, mo fẹ́ ṣe kíní kan kíní kan, nǹkan tó ń fèsì ní Mẹ́kà. Ẹ máa bá mi tag àwọn olórí burúkú tí ẹ mọ̀ kan máa ń jìjà ẹ̀sìn, káwọn mùsùlùmí alákatakítí, ẹ máa bá wa tag wọn. Káwọn mùsùlùmí tó dá wà o, ṣùgbọ́n àwọn alákatakítí wọ́n pọ̀ láàrin wọn ju àwọn tó dá lọ. Má ok, very good.
Ọ̀gbọ́nlá Àìkẹ́.
Ṣé ń gbọ́?
Mo kàn ní kí n address àwọn kankan tó ṣẹlẹ̀ sí wa ní Saudi.
Tó bá jẹ́ mi mo sọ, ẹ máa ní rọ́mù pa. Ṣé ń gbọ́?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìjọba Nàìjíríà, please, we need help. We are stranded here. International International la bá wa, but ó ti di bó ṣe bí kò sí nǹkan tí a fẹ́ ṣe sí.
Ṣé ń gbọ́? Ṣé àwọn èèyàn lọ́wọ́ fi lọ Saudi?
Láti 6 days ago láti káàkiri ẹni wálẹ̀. Ló ti ń di pé a máa lọ A máa lọ lọ́la, a máa lọ lẹ́yìn, a máa lọ lọ́la, a máa lọ lẹ́yìn, a máa tó.
Ẹ ṣe bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bàbá wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ ṣe bẹ̀rẹ̀ ni.
I need the help. Ẹni tí òun oúnjẹ jẹ, ó wà nù wa. Ẹni tí òun omi ó wà nù wa, ó kọ́ sí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àwọn tó lọ́mọ lé, àwọn tó lọ́mọ lé, àwọn ń bẹ̀, àwọn tó kọ̀ọ̀kan sílẹ̀, àwọn tó fàyà sílẹ̀, business náà ó ṣe kókó.
Ṣé ń gbọ́?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ help wa. International asanwó tó pọ̀ wá sí àjè tó ṣe wà wálé ẹ̀ka tó máa tó fi àwọn kan tó ṣẹlẹ̀ yìí. Ìgbà tá a wà nínú ìlànà kò jẹ́ pé wọ́n fún wa mọ́, wọ́n fún wa sí nìkan bí ẹran, wọn fún wa ní tìs dáadáa àti international, but a ní choice. A gbà pé Ọlọ́run la máa ṣe, Ọlọ́run gbà gẹ́gẹ́ bí ìbàdàn fún wa. Bẹ́ẹ̀ àjọ̀dún yìí ti pọ̀ jù. Ẹ jẹ́ ká máa lọ sílé wa, ká lọ relax. Láì ń bọ̀ lẹ́yìn, láti ń bọ̀ lọ́la là ń gbọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, à ń bẹ̀rù ní pẹ̀lú títóbi tọ́lọ́run. Ẹ wà.
Ẹlòmíà fẹsẹ̀ rìn láti Saudi wálé nu yín. Ẹ máa wò wọ́n. Ṣé ń gbọ́? Ebi pààyàn tẹ́mi ti bọ́ lẹ́nu ẹ̀. Á títóbi Ọlọ́run. Tọ́lọ́run náà ọ̀dẹ̀ lẹ́sọ̀ pẹ́ ń ṣe báyìí. Kẹ̀ǹtì wẹ́ẹ̀ rí kankan wẹ́ẹ̀ nẹ̀wẹ̀rẹ̀. Ṣèbí àwọn olórí burúkú tó ń sọ̀rọ̀ sáwọn èèyàn, tó ń sọ̀rọ̀ sí Chief Sunday Igboho, tó ń sọ̀rọ̀ sáwọn tó ń ṣe Yorùbá Nation, ṣe báwọn tó jẹ kó ìyá mi Yorùbá wuyẹ̀ rẹ́rìn, òótọ́ ni káwọn òpònú àáfà tó ń bá yín jà, ṣe báwọn tó yẹ kó mójútó lélẹ́yìí? Ṣèbí ṣe ló yẹ káwọn àáfà alákatakítí tó máa ń sọ pé àwọn nífẹ̀ẹ́ Islam, ṣèbí kí ló pọ̀ jù tó bá sowọ́pọ̀, tó gba plane, kí plane yẹn lọ kó àwọn èèyàn wọn wá láti Saudi? Wọn ò ní ṣe yẹn. Èébú lọ́wọ́ máa bú káàkiri orí social media. Ẹ ṣáà ń wá popularity ní gbogbo ọ̀nà. Ẹ tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run lẹ̀ ń jà fún, àwọn tó stranded sí Saudi, ẹ dáwọ́ plane fún wọn tó máa gbé wọn wálé. Kí sábà tí wọ́n sọ, ẹni tó lọ sin Ọlọ́run tẹ́bí dẹ̀ pa kú. Ah, kábíyèsí Ọlọ́run. Tẹ́lẹ̀ mo tẹ́lẹ̀ kódà kẹlòmíì máa ní Ọlọ́run jọ dóun rẹ tó máa fún Mẹ́kà. Kò sẹ́ni tó fún Mẹ́kà sí yìí tó máa fẹ́ lọ mọ́ o, tó rán lọ kú ni. Tó bá tún wù yín, tó bá tún di next year, kí ẹ tún gbéra kẹ́nẹ̀ lọ Mẹ́kà. Ṣèbí wọ́n sì gbé yín dé. Masbi, please help me read this message. Okay, Masbi, gbogbo àwọn tó kú sí Mẹ́kà, ìran Lárúbáwá Arabic fi gbogbo wọn, àwọn tó kù sí Mẹ́kà, Lárúbáwá Arab, gbogbo wọn bọ orí ni o. Mi ò lè sọ pé rọ́lẹ̀ ń pa. Mr Sunday Adébánjọ sọ pé gbogbo àwọn tó kú sí Mẹ́kà páwọn Lárúbáwá fi wọ́n rúbọ ni. Mi ò lè sọ pé irọ́ ni, torí tí ò bá rí bẹ́ẹ̀, all these emirs should hire plane for these people. Adé Ọmọwùnmí, ẹ parọ́, ẹ̀yin náà ẹ wò ó, ṣó bá làákàyè mu? Ẹ wà ní Nàìjíríà, ẹ ń jàjà olórí burúkú, ebi dẹ̀ ń pa àwọn èèyàn yín Mẹ́kà. Is that not a shame? Ẹ wà ní orí social media Nàìjíríà, ẹ kẹ́ ń sunkún òṣì tó jẹ́ kẹ́ lọ mójútó àwọn sisters and brothers yín tó wà ní Mẹ́kà tí wọ́n ní wọ́n já sí Atlantic Ocean. Tó bá tún ti wọ̀n ẹ̀yìn náà ṣe rí, tó bá yá a máa mọ iyì nǹkan ta ní. Káwa ọmọ Yorùbá, Nǹkan tá a ní, a ò mọ iye ẹ̀. Wọ́n ní ẹni tí ó bá ọmọ tó jogún agbádá kò mọ iye ẹ̀wù. Ẹni tó jogún agbádá ò lè mọ iye aṣọ. Káwọn nǹkan ìbílẹ̀ tá a jogún tó jẹ́ ká máa dáàbò bò, tó jẹ́ ká máa develop, ká máa restructure wọn, ká ṣe gbogbo wọn kí wọ́n jọjú. Ẹ fi òòṣà ilẹ̀ Yorùbá sílẹ̀, kẹ́ lọ ń bọ òòṣà Mẹ́kà. Ṣé ṣó mọ́gbọ́n dání sá? Ọ̀ṣun Òṣogbo nìyẹn ń bẹ̀ yẹn, òyìnbó máa ń sanwó wá wò. Ókè, kí ló wà ní Káàbà? Òòṣà Lárúbáwá òun ló wà ní Káàbà, òòṣà mùsùlùmí ló wà Mẹ́kà, òòṣà tiwa ló wà ńlẹ̀ Yorùbá. Ẹ má bínú, ẹ̀yin fans mi tẹ́ bá jẹ́ mùsùlùmí, ó jẹ́ kẹ́ mọ̀ pé I don't do anything of religion, torí mo máa avoid issues. Ẹ̀yin tẹ́ jẹ́ Islamic fracas, ọ̀pọ̀ bẹ́ẹ̀ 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 o. Ah, Yorùbá wùyí ní they will come for you. Ẹ èmi náà ń dúró dè wọ́n. Ah ah, àbá kí ló fi ń ṣèyàn? Ọ̀n ní fẹ́ come for me, torí èmi ò ní dá wọn lóhùn, àfi tí n bá kọ́ rí pé kèmí àti ẹjọ́ wà ní sàwáwù inú wọn. When we are talking of popularity, kò sẹ́ni tó popular tó mí inú wọn. Tá a bá ń sọ pé when it come to reasoning, mi tí rí tó lọ́pọlọ nu wọn. Tí bá rí tó lọ́pọlọ nínú wọn, tó bá sọ̀rọ̀, tó bá dárúkọ mi, tí n bá wò pé ṣe ń fún lésì, máa ń fún lésì. Torí gbogbo àwọn tó jẹ́ Islamic fracas tèmi sì ń rí o, mi sọ ìtí mi tí rí o, ìtẹ̀mí sì ń rí o, tèmi sì mọ̀ o, mi tí rí tó lọ́pọlọ nu wọn. Ṣé adúrú mi kẹ́ ẹ̀ mọ̀gbà tí mo ti ń trend lórí social media ni? Ẹni tó wá sí social media tó ì tí wọ 5 years ni èmi máa dá lóhùn. Kèmí tí mo ti ń trend more than 15 years, kẹwàá àwọn fídíò tí mo ti ṣe tó sọ mí di ẹni tí ayé mọ̀ ní. Ṣáwọn tó wá dé ní 2020 something, 2000 bíi 20, 2021, 22, ṣẹ́ni tí Android phone sọ di media, ṣóun mo fẹ́ dá lóhùn? Ṣé ráwọn yẹn tó ń pera wọn ní Islamic fracas, elébi ni wọ́n, ebi ló ń pa wọ́n. Gbogbo ẹnu ni mo fi sọ. Ọ̀ọ́ni bẹ̀rù Ọlọ́run tó wọ́n máa sọ lọ sọ̀bọ̀, wọ́n ní Allahu Akbar, àwọn sì mi láì, àwọn sì mi kíní kan. Ayé yìí ti bàjẹ́. Ẹ̀ ń ṣàwùsùn mi láì, ẹ̀ ń ṣàwùsùn mi tù. Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn. Ṣebí kan ni mo sọ síwájú yìí, tí bàbá tí mo ní wọ́n jí gbé, tí wọ́n ń demand fún 50 million, tó padà san 2 million, tí wọ́n fìbọn fọ́ ogbó ọwọ́ ẹ̀, tó fi fọ́ ogbó ẹsẹ̀ máa yẹn ń wá 9 million bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ̀yin Islamic fracas, ẹ má wulẹ̀ wá bẹ́ẹ̀ mi jà, ẹ má wulẹ̀ wá bẹ́ẹ̀ anybody jà. Ẹ kẹ bá wa arrange 9 million kí ẹ kó fún man tí wọ́n jí gbé, tí àwọn family yín fìbọn fọ́ lọ́wọ́ àtẹsẹ̀. Ṣe báwọn family yín ni wọ́n? Ìran Fúlàní ṣáà ní yín, bẹ́ẹ̀ ni àbí mo parọ́ ni? Kàwọn Fúlàní tí wọ́n wá, tí wọ́n jí màá yẹn gbé, tó fìbọn fọ́ lẹ́sẹ̀, tó fìbọn fọ́ lọ́wọ́, Mùsùlùmí ni wọ́n nà. Ẹ̀yin alákatakítì náà, ṣé ń ṣe mùsùlùmí ni? Tẹ́ bá dé lọ wo àwọn tó ń pera wọn ní Islamic fracas, ẹ máa rí i pé gaima ló pọ̀ nù wọn. Ṣá ò mọ̀ yín ni? A mọ̀ yín nà ọ̀hún. Àbà kàwá mọ̀ yín kẹ́ tó wá sórí social media, a mọ̀ yín nà ọ̀hún. Ká mọ̀ bẹ́ ṣe ń gbá àwọn èèyàn káàkiri. Ká fẹ́ ṣe mọ̀lúdì, máa fẹ́ ṣe kinní kan, máa fẹ́ ṣe kinní kan, ẹ máa fẹ́ kọ́ lè gbà nǹkan ẹyọ kan lọ́wọ́ èèyàn bíi 200, kò ní dáa fún yín. Ẹ̀ ń pera yín ní Islamic fracas, ẹ lọ ṣàánú àwọn tẹ́bí ń pa. Ẹ̀ ń pera yín ní Islamic fracas, ìyà dẹ̀ ń jẹ àwọn èèyàn tó jẹ́ mùsùlùmí nílẹ̀ Yorùbá. Shame on you. Ẹ̀ ń pera yín lẹ́ni tó ń ṣiṣẹ́ Ọlọ́run, àwọn èèyàn wà ní Mẹ́kà, ẹ lè, ẹ̀yin Islamic fracas pẹ̀lú àwọn bàbá yín tó rán yín jáde kẹ́ máa dalẹ̀ ayé láàmú, ẹ lè sowọ́pọ̀ kẹ́ dáwó Kẹ́ gba odindi plane bí àbí ẹyọ kan àbí méjì, kẹ́ gbà fáwọn èèyàn yín tó wà ní Mẹ́kà. Ẹ ò ní ṣe yẹn o. Ariwo lẹ máa pa sí wa létí, kẹ́ ẹ máa dalẹ̀ ayé láàmú. Orí gbogbo yín ti burú. Mr. Sunday Adebanjo, my YouTube name is Masbi TV. Masbi TV ni Mr. Adebanjo. Kẹ́ lọ kí ẹ lọ bá mi subscribe, Masbi TV. Ẹ so ẹ mọ YouTube name mi látijọ́ yìí. Ẹ Mr. Adebanjo, ah, ẹ fọ́ hand mi o, wàhálà, ẹ fọ́ hand mi gan. So àsìkò ń bọ̀ tó jẹ́ pé àwọn ẹrú Arabic, Lárúbáwá, ẹ parọ́. Àsìkò ń bọ̀ tó jẹ́ pé ẹ̀yin lórí burúkú alákatakítì, ẹ̀yin nìkan lẹ máa kúnú mùsùlùmí yín. Káwọn mùsùlùmí tó dá wà o, ẹ má ṣì mí gbọ́ o, mi ò sọ̀rọ̀ sí Islam o. Àwọn àáfàá alákatakítí, àwọn ni mò ń bá wí. Mi ò sọ̀rọ̀ sí Islam as a whole. Kò dẹ́ ṣe pẹ́rù ń bà mí o. Ṣàngó á pa bàtà pàjọjọ wọn etí ẹ̀. Mi fọ́ fún ìyálà ìyá anybody yín, ṣùgbọ́n mò ń là ní pé mi ò bá Islam as a whole, mi bá lọ́rọ̀. Ẹ̀yin olórí burúkú alákatakítí, ẹ̀yin mò ń bá wí. Ẹ wo fídíò kan tó ń lọ ní circulation tí olórí burúkú àáfàá kan tó rí ìyá Ọ̀ṣun tó dúró jẹ́jẹ́. Ìyá yẹn dúró, kò bẹ́ẹ̀ sọ̀rọ̀, kò bẹ́ẹ̀ sọ kankan. The next thing, kò dẹ̀ sọ fún màá yẹn pé òòṣà ló ń ṣe kíníkan kíníkan. Ó dẹ̀ mú gé, ó dẹ̀ là mọ́ woman yẹn. Mo jẹ́rìí woman yẹn ò gọ́ra ẹ̀ rárá. Kíní táwọn òòṣà máa ń lò yẹn, ọmọ mi á dá fún ẹ, ẹjọ́ dandan kí tó máa ti wo owó yẹn, ó dè mọ́ lórí bẹ́ẹ̀ ni ṣùà tó bá gbọ́, ẹ̀jẹ̀ bá tú lórí bàbá. Nǹkan tó yẹ yín nìyẹn. Nǹkan ó díẹ̀ mélòó tí Kristẹni tàbí oníṣẹ̀ṣe tó ń dalẹ̀ ayé láàmú? Ṣẹ́nu ò tiẹ̀ kì í sí lórí ẹ̀yin tẹ́ ń pera yín ní Islamic fracas yìí? Ṣe ṣáà mọ̀ pé gaima pọ̀ nù yín ni? Gaima ni gbogbo yín náà. Ẹ lè rí a reasonable Muslim kó wá máa dalẹ̀ ayé láàmú, àbí ẹ mọ̀ pé ń dalẹ̀ ayé láàmú? Ẹ lè rí Muslim tó rí ẹ pé tó wá reasonable kó wá máa pariwo lórí social media. Muslim tí ó bá wà responsible ló máa sọ social media di mọ́ṣáláṣí. Tó bá mọ̀ pé ó fẹ́ pariwo ẹ̀sìn, lọ sí mọ́ṣáláṣí tó wà ẹgbẹ̀ẹ́ ilé ẹ̀ náà. Lọ sí, kò lè burú títí kó má sí mọ́ṣáláṣí inú àdúgbò ẹ̀. Lọ síbẹ̀ kó lọ máa constitute nuisance. Go off social media. Kí ló dé? Ṣé ojú òtí ẹ̀ kì í tí ẹ̀yin ara bí yìí ni? Pẹ̀lú pé àwọn kan ń pariwo pé àwọn ń pa àwọn èèyàn tí ń kú sí Mẹ́kà báyìí, ẹ̀yin kan tún sì ń fi Islam yẹn pariwo, kẹtù sì ń ṣe bí olórí burúkú tó jẹ́ kẹ́tì ẹ̀ ṣẹlẹ̀. Àwọn Islamic fracas tó bá yẹ kọ́ lọ́pọlọ ni àsìkò yìí báyìí, ìṣe ló yẹ kẹ́ pa lọ́lọ́, kẹ́ máa wò káwọn èèyàn tiẹ̀ má mọ̀ pé wà láyé. Táwọn tó lọ sí àjì bá wá dé, tí gbogbo ẹ̀ tí atẹ́gùn fẹ́ sílẹ̀, kẹ́ tún wá wojú ilẹ̀, tẹ́ bá sì lè máa sọ̀rọ̀. Masbi, kí ni òkúta dúdú wá nínú Kaaba ní Mecca? Òòṣà ìran ẹbọ ìran Lárúbáwá ni. Ah, bàbá mi, ẹ̀ parọ́. Masbi béèrè Masbi, their name is not Muslim, they are ìmọ̀nílé ìmọ̀nílé. Mi èyí kàn tẹ kọ yẹn kà dáadáa. So once again, my name is Williams Olúwatósìn, ọmọ Ògúnbíyì, ọmọ Ògúnbíyì, Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Gloria, Mass Gloria for the Good Leaders, aka Alógún Màṣẹkà. Àṣekíni Alógùn má fi ṣèkà. Òdùdúwà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ má gbàgbé o, èmi yàtọ̀ sáwọn afọ alákatakítí o. Super sticker, super chat, kẹ dàbò mi ní YouTube o. Kẹ́ẹ̀ka díẹ̀ ka ìpolówó ọjà kí a tó continue.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, This is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisements, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel and thank you so much for watching our video.
God bless you all.